Still on Justice for MOHBAD. In this particular part of Justice for MOHBAD, you will be listening to something that will shock you. It will blow your mind. This is deep. If you have never paid attention to Justice for MOHBAD, please do, because you'll be listening to MOHBAD's father speak. Finally, MOHBAD's father made everything clear. How Wunmi and MOHBAD's mother, how they tried to ambush what they did, both physically and spiritually to him in the last 72 hours. You will be shocked. You will be shocked. You'll be shocked at what they did and the length that these people are willing to go. You will be shocked. MOHBAD's father said he cannot keep quiet anymore. He cried out that these people are dangerous, but he believes strongly that there is God and that we are also rooting for him. Now, something came up recently about MOHBAD's father and MOHBAD's mother coming back together, how certain people tracked MOHBAD's father in Abuja, the Federal Capital Territory, when he went there to speak on Brekete platform. Well, a lot of things happened, and this, according to what we heard, is more or less like a threat to getting justice for MOHBAD. You will be wondering, what exactly is this thing? What is happening? I don't want you to think too far about it, because you'll be listening to MOHBAD's father himself speak. And what he dropped, what he said, is an eye-opener. In fact, it will shed light into the latest on justice for MOHBAD and what is really happening as per DNA, the private meeting that is supposed to be held to discuss on the DNA as a family. I'm talking about Wunmi now and MOHBAD's father. What happened in between? What did Wunmi try to do to MOHBAD's father? What was the purpose and aim of Wunmi and MOHBAD's father and MOHBAD's mother? What are they really aiming at? You'll be getting to find out all of this in this particular one. It is so, so, so serious. In fact, you hear about some other incident that a lot of people are not aware of. You'll be getting to know full details of everything here. This world is truly filled, full of wickedness. Still on this justice for MOHBAD, definitely we will get there. Yeah, in fact, we have already gotten there. But this distraction and this plot to eradicate MOHBAD's father as if he is a virus, as if MOHBAD's father is something else, whereas this man is simply seeking for justice for his son. He's going to tell you, in fact, am I going to say this is a confession? The man said, I have nothing to hide. This and this is what happened. Before I proceed, please like and share, tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers, I say thank you. Those that have been here, thank you. To those that have tapped on the thanks button, the one with the love icon and the dollar sign in the middle of it, may God replenish your pocket. If you also want to be part of this, you can as well tap on the same button.
Ojú kan náà ló yẹ ká dojúkọ o. Gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ yìí, èmi lè pè ní distraction. Ẹ pé mi fi bẹ́ẹ̀ gbóyìnbó. Gbogbo tí à ń ṣe wọ̀nyẹn, ó ń dí ibi tí à ń lọ yẹn lọ́wọ́. Torí pé ó kù díẹ̀ ni mo sọ pé tí bàtà bá ti ń dún, tó ń dún pọ́nlá, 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 ó ṣetán tó fẹ́ ya. Tí ogun bá le lálejò, ó ṣetán tó fẹ́ ṣẹ́. Ṣùgbọ́n mo fi dá yín lójú pé orí ò ní padà wá dìrù. Lọ́gbà ó ti compromise, ó ti sign. Tí n bá tiẹ̀ kàwé, mo kọ́gbọ́n orí mi. Mo ní kò ní burú kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ Ọlọ́run. So, mo dẹ̀ mọ ohun tí mò ń sọ. So ẹ fọkàn balẹ̀. So tẹ bá gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ bá ní kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu mi wá. Á jẹ́ kí n lè fún àwọn èèyàn kọ̀ọ̀kan láàyè torí ìkan nínú àwọn ọ̀rẹ́ mi náà pè mí ní àná tí mo bá sọ̀rọ̀ níwọ̀nba, torí pé mo rí gbogbo èèyàn bí ọ̀rẹ́ bí ọ̀tá mi, mi ò mọ̀rẹ́, mi ò mọ̀tá. And nínú àwọn tí ẹlòmíín pè ní ọ̀tá, wọ́n ti ṣoore fún mi rí.
Ẹlòmíì ó lè má fún mi lówó, ẹlòmíì owó ní ti ohun tó fi ń ṣe ìrànlọ́wọ́. Ẹ jẹ́ mọ̀ pé ẹni tí ò fún mi ní owó lénìí, ó tún lè fún mi lówó lọ́la. Ẹni tí ò ṣe lénìí, ó lè ṣe lọ́la. Torí náà mi ò focus àwọn kan bíi pé àwọn the best rèé, àwọn tó ń ṣe rèé. Ọlọ́run lè kó sínú ẹlòmíì láti ṣe ju ohun tí ẹnìkan ti ṣe lọ. So mi wọ́n rántí pé àwọn kan ló super. No, oríṣiríṣi èèyàn ló wà, oríṣiríṣi ẹ̀bùn la dẹ̀ ní. Ìyẹn mo sọ pé tí a bá ka inú ìwé yẹn, a á rí oníkálukú ló ní ẹ̀bùn tiẹ̀ tí Ọlọ́run fẹ́ lò fún nínú justice yìí. Mo fẹ́ ká ní focus, ká má bára wa jà, kí èdì má bàa mú wa. So tí a bá ti focus ibì kan náà, ọ̀nà kan náà, ibì kan náà là ń bá jà. Ẹ jẹ́ kí ibẹ̀ yẹn kó ní àmì pé lóòótọ́ a wà lórí òtítọ́. Òtítọ́ ló máa ń gbórílẹ̀-èdè lékè. Ní mo fi máa ń sọ pé anytime tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, nígbà tó yẹ pé òótọ́ ni mo fẹ́ sọ, ẹ lè rí kó change, ẹ lè rí kó yí padà. Lẹ́nu sọ pé wọ́n ti fọ́ lórí o, wọ́n náà ju glass ju orí mi rèé. So èmi wá ọ̀yàn ayé fọ́nì gan lóríṣiríṣi tí mo kàn gbọ́, ẹ bàbá ti ṣe gbá, ó ti ṣàwo. Wẹ́ èmi náà wà ń bí lẹ́nìí. Bí wọ́n bá lè dáhùn question èèyàn kan sí méjì, ṣùgbọ́n mo kò fẹ́ kí fọkànbalẹ̀ wípé èmi bàbá Mohbad change àwọn òun ò lè pa gbogbo ẹbí òun. Ta ló dá mi mọ̀? Ta ló mọ̀ mí? Tí bá dẹ̀ ti ń sọ̀rọ̀ Mohbad, mi fẹ́ kẹ́ mọ̀ pé spirit á máa gbé mi wọ̀ ńgbà mi pé bàbá mi báyìí ni kẹ́ ṣe o, bàbá mi báyìí ni kẹ́ ṣe o. Because nígbà tó wà láyé náà, mo máa ń jẹ́ ọmọ tí máa ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀, torí pé mo mọ irú ọmọ tó jẹ́. Pé daddy mi ẹ ní sùúrù, daddy mi ẹ ṣe báyìí. Ìyẹn ló máa ń yà mí lẹ́nu tí bá ti ń rántí ọ̀rọ̀ ẹ̀ pé nígbà tí ọmọ 14 years tó ń sọ fún daddy ẹ̀ pé ẹ ní sùúrù, at least èmi bàbá ẹ̀ ló yẹ kí n sọ pé máa ṣe báyìí ò ní sùúrù, á tún máa kọ́ mi, daddy ẹ ní sùúrù, gbogbo ẹ̀ máa tó, daddy ẹ ní sùúrù. Tí bá ti rántí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn, á máa fún mi ní àwọn inspiration tó pé á máa fún mi boldness. Kò sígbà tí màá rántí ọ̀rọ̀ ẹ̀, á dẹ̀ end ọ̀rọ̀ yẹn síbi tó dáa. Tí bá sọ pé daddy ẹ ní sùúrù lórí kíni, á ṣàlàyé fún mi. Kó tó di pé Mohbad máa kú, nígbà tó ti ń di bí oṣù kan kó tó di pé ó travel, ó ṣe àwọn ìlérí kan fún mi. Ìyẹn kọ́ mo tiẹ̀ fẹ́ bá wálé ní. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọmọ yìí ó kúrò ní ọmọ lásán. Mo dẹ̀ gbàdúrà fún yín, gbogbo àwọn tí à ń jà fún justice, ẹ ò ní ṣe kẹ́ ẹ pasán, ẹ máa báyọ̀ pàdé ńbẹ̀ ni. Torí Mohbad kọ́ la fi ń jà fún justice o, torí gbogbo youth ni, torí ohun tó ṣẹlẹ̀ yìí kó má bàa padà tó ṣẹlẹ̀. Àwa gangan là ń jà fún justice. Èmi gangan ni mo need the justice, ẹ̀yin gangan lẹ need the justice. So tí ọ̀rọ̀ bá pọ̀ jù, ọ̀rọ̀ rẹ̀ nílé atẹ́gùn ló ń gbé lọ. So mo fẹ́ fi àyè lẹ̀, mo fẹ́ fi àyè lẹ̀ bóyá a lè rẹ́ni tó ní ìbéèrè ẹyọ kan sí méjì láti béèrè, tí mi dẹ̀ máa farabalẹ̀ láti dá yín lóhùn. So kókó ọ̀rọ̀ mi ni pé ká nífẹ̀ẹ́ ara wa, àwa tá à ń jà fún justice. Ẹ má rí ẹnìkan bí ọ̀tá. Àwọn kan wà wọ́n fẹ́ ṣe bí àdán. Ṣé mọ̀ pé àdán kò ṣe kú, kò ṣẹyẹ, Ọlọ́run máa fojú wọn wọ̀n. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká conclude lọ́kàn ara wa pé ọ̀tá leléyìí. Ká ní ìbẹ́ lọ́run. Ẹlòmíì àdúrà ló ń gbà. Nígbà tí bá ń rò TikTok, tí bá ráwọn tó yẹ pé wọ́n ń gbàdúrà nípa ọ̀rọ̀ Mohbad, inú mi máa ń dùn o, nínú pé àdúrà ní gbà.
Agbára kọ́, agbára Ọlọ́run ló lè mú kó ṣeé ṣe. So tábàlẹ́ni tó ní ìbéèrè láti béèrè, mo ṣe tán láti dá wọn lóhùn. Oríṣiríṣi ẹ̀rọ nínú ìpè mí, àwọn tí mi ò lè dá lóhùn lọ́mí ń béèrè pé à kí ló ṣẹlẹ̀ l'Ábùjá, ohun tó ṣẹlẹ̀ l'Ábùjá, pẹ́pẹ́ náà lẹ fẹ́ mọ̀. Èmi á sọ díẹ̀ níbẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ tí ò dẹ̀ sí big deal. Mo lọ, mo bọ̀, mo dé láyọ̀ àti àlàáfíà. So mo ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lórí kinní yẹn náà because pressure yẹn pọ̀ lórí nígbà kí ló ṣẹlẹ̀, wọ́n ní wọ́n jùgò fún yín, wọ́n ju òkúta fún yín, wọ́n ní wọ́n ju kọ́ọ̀pù fún yín. Kò sóhun tó jẹ́ bẹ́ẹ̀ o. So torí bẹ́ẹ̀, so tó bá ní tó béèrè béèrè nípa yẹn, èmi náà lè ṣàlàyé díẹ̀ torí most of tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fẹ́ gbọ́ bóyá bí ìrìn àjò ṣe rí. Mo fẹ́ ká mọ̀ pé.
Hello, Daddy. Ẹ kalẹ́ sà, ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ kọ̀rọ̀ ọmọ.
Yes ma. Ẹ kálẹ́ ma. Yes ma. Yes ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dì yín mú.
Àmín,
Ẹ ní fojú sunkún ọmọ mọ́.
àmín, àmín, àmín,
Àgbà yín á dalẹ̀. Ẹ ní rí wàhálà lórí ọmọ kankan mọ́. Lágbára Ọlọ́run. Ní tó ti ṣẹlẹ̀ yìí, ẹ ní rírọ̀ ẹ̀ nídìílé yín mọ́ lórúkọ Jésù.
àmín Jésù.
Ẹ dẹ̀ ní fojú sunkún ọmọ mọ́.
Àmín, àmín.
Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nínú nǹkan tó wà lẹ́yìn ni pé àwa tá à ń jà fún justice náà ni èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí justice fún Mohbad, Ìlérí Olúwa ọmọ Alọ́ba promise, lágbára Ọlọ́run. Ṣe rí anybody, ẹ máa allow anybody kó wá sí ọ̀dọ̀ yín for now, torí oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ lórí social media. Ẹ má allow anybody, even tí fóònù yín tẹ bá lè change SIM yín, mi bá ní kẹ́ change SIM fún security purpose.
Okay.
Ṣé nǹkan tí mi sọ yé yín sà? Kò sẹ́ni tó lè kọ́ yín, àgbàlagbà ní yín, but a kàn ní láti sọ one or two things torí àwa tá à ń jà fún Mohbad lélẹ́yìí tó dẹ̀ jọ pé ó ń káwọn abiyamọ lára gan-an.
Okay.
Ẹlòmíì ò sùn, irú àwa tá a wà ní outside country a lè sùn. Ojoojúmọ́ la fi ń wà ní online pé a fẹ́ mọ ikú tó pa ọmọ yìí. Ọmọ ológo lọmọ yìí, ọmọ yìí ò gbọdọ̀ kú, inú ilé lọmọ yìí kú sí. Àpọ̀ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé à ń jà fún ọmọ yìí pé kó rí ìdájọ́ òdodo. Daddy, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, anybody, anybody, ẹ máa lẹ́ anybody. Ṣe rí most of them, wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni, wọn ò lè rí bàjẹ́. Wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni. Ẹ wo irú man tó wá sọ́dọ̀ yín yẹn, a lot of things ló ti ṣẹlẹ̀ lórí social media, a lot of things ló ti ṣẹlẹ̀, a lot of things làwọn èèyàn ti sọ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, but àwa tá a mọ̀ yìí pé òdodo ní nǹkan tá à ń wá, àwa gbà yìí pé kò ṣẹlẹ̀, torí a máa ń wà lórí platform olórí ẹbí, ibẹ̀ lèmi máa ń wà all the time.
Okay.
So àwa mọ̀ yìí pé gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ni. Mò ń gbọ́ yín sọ, ó dà pé fẹ́ sọ nǹkan sà kí n tó máa bọ̀rọ̀ mi lọ.
Yeah, mo ń enjoy bẹ́ẹ̀ ṣe ń sọ because ẹ̀yin gan ti ń dáhùn ìbéèrè yẹn yí pé ẹ̀yin náà gbàgbọ́ pé kò sí ní tó ṣẹlẹ̀, pé àlàáfíà mo wà. So mo sọ ní ṣáájú wípé gbogbo èèyàn èmi rí wọn bí ọ̀rẹ́ mi, but nínú ọ̀rẹ́ ni ọ̀tá wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But àwọn tí wọ́n wá, èmi sì rí wọn bí ọ̀rẹ́ mi because mo sọ ní oníkálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn tí a fún oníkálukú. Bí ojú tẹ̀yin fi wò ó, ẹlòmíì lè má wò ó bẹ́ẹ̀. Ohun tí ẹnì yẹn ń rò tó rè kó lè mú ìtura wá ló mú wá gẹ́gẹ́ bí idea. Tó idea tó dẹ̀ mú wá, èmi náà gbọ́dọ̀ farabalẹ̀ kí n listen pé ah, ẹnìkan ò gbọ́ tán. But nígbà tí ọ̀rọ̀ yẹn tó ń lọ, ó gbìyànjú even nínú sọ̀rọ̀ sí ẹ̀, ó ready àti ná owó ara ẹ̀ láti mú kí peace kó reign.
Bẹ́ẹ̀ni.
Tó mi ò rí bí ọ̀tá, but àwọn ìgbésẹ̀ tí ẹni yẹn padà gbé láìmọ̀, jẹ́ kí n sọ pé láìmọ̀ because kò mọ̀ even nígbà tí ó máa bẹ̀ sí make call wọ̀nyẹn pé ah, mo wà pẹ̀lú daddy Mohbad, ẹ má gbé wá sí live o. Still àwọn tí wọ́n fẹ́ ṣe ibi yẹn, bóyá wọ́n ti plan yẹn tẹ́lẹ̀ ní o, live wọ́n gbé sí. Tí mo advice tó fún mi, àìmọye advice tí mò ń gbà lójoojúmọ́, mi ì lè sọ iye èyí tó ń pè mí èdè mi.
Ṣé ẹ rí nǹkan?
Ẹ báyìí ní ẹ ṣe ẹtọwọ́ lébọ̀ ni, ẹtọwọ́ ṣẹ bọ́ ni. Èmi máa ń béèrè lọ́wọ́ wọn pé nínú àwọn tá a ti ró, mélòó ló lókìkí bíi Mohbad? À ń sọ pé ogun ọ̀run fẹ́ jà, àwọn sọ ń pa ogun ayé, ogun ayé náà ní tiwọn.
But mò ń sọ̀rọ̀ nípa ọba àwọn ọba. So my focus ni pé Ọlọ́run tó bá débi tó dé yìí, ó ti tán tó fẹ́ yọrí ẹ̀ ni. Ṣé èmi ni mo lọ ẹ̀zọ́n mi?
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ agbára Ọlọ́run ni. Tó bá wo títóbi agbára ẹ̀, ẹ jẹ́ ká sinmi lé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. So tí mo wá rẹ́ni tí ohun tó gbàgbọ́ tó bá wá ń ṣí ẹ̀ pẹ̀lú mi, èmi náà farabalẹ̀ láti gbọ́, torí ọmọ Yorùbá lè mi, Èkìtì lèmi ti wá. Ó ní bí wọ́n ṣe ń ṣe ní agboolé wa, ó dẹ̀ bí wọ́n ti ń ṣe ní ìdílé wa. So tó bá wá ń sọ ọdún yẹn, mi ò lè sọ pé mi ò gbọ́ rí. Mo gbọ́ rí, but tèmi ni láti make decision mo tí mo fẹ́ ṣe. So mo rí wọn bí ọ̀rẹ́, torí ẹni yìí ó sanwó oúnjẹ. Mo sọ pé ẹni tí n bá ti lè jẹ àbí nínú àwọn tó ti ṣe fún mi, kí n kò wá rí kékeré kan wọn ní lè tẹnu mi jáde. Ẹ kíyèsí mi dáadáa. Tó ṣé irú obìnrin tó lọ jà ní tó lọ sí Àbújá, tó lọ ṣe protest lọ́hùn, tó tì mọ́lé fódìdí ọjọ́ 6 náà, kí n wá rí pẹ̀lú mistake kan, ẹ jẹ́ ká pera wa ní ká lágbájá tó dẹ irin tó dẹ ìyẹn, ó dẹ̀kun díẹ̀ ká ó lè má mọ̀. Tó pẹ̀lú bó ṣe ń ṣe sí ìwọ fẹ́fẹ́ dí mi síta, èmi náà ṣì di tiẹ̀. Oríṣiríṣi ó wá bẹ̀rẹ̀ sí instead àwọn tí ò ṣe jọra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí join àwọn anti justice náà, àwọn náà bẹ̀rẹ̀ sí fẹ́yìn.
Ẹ̀yin náà ti kọ́ lórí ẹ ti ní ẹ̀mọ́ rẹ yín mọ́ ẹ̀mọ́ tá yín mọ́ sáà mo wà pẹ̀lú yín sà.
Ẹ wò ó, tí wọ́n bá gbọ́ pé mọ́mì, bẹ́ẹ̀ ni mi ò mọ̀ rẹ́ náà. Tí ẹ bá gbọ́ pé mo submit fún ìyá Mohbad bóyá lójú oorun, nígbà tílẹ̀ bá ti mọ́, ó yẹ kẹ́ni apologize pé kì í ṣe ọmọ Èkìtì lélẹ́yìí. Fún kí ni? Ẹ ti ń bẹ̀ yà ẹ jọ fún kí ni? Ṣé òun ló fẹ́ fún mi ní justice?
Ẹ torí ó ń sọ náà wọ́n ní pé ẹ ti ń bẹ̀ ya Mohbad wípé ẹ ti ń bẹ̀ ẹ́.
Nígbà tí adájọ́ sọ pé oh God, òun náà mo sọ pé tẹ bá lálàá lójú oorun, tẹ bá ti délé ayé, ẹ apologize lọ́wọ́ mi pé dáàdi ẹ má bínú, ẹ lè lálàá. Èmi kọ́. Bíbélì tèmi kà sọ pé ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. So tí Ọlọ́run tèmi ń tẹ̀lé bá lè jẹ́ ológun, ọmọọba ò gbọ́dọ̀ ṣe bí ẹrú, ọmọọba tèmi ò gbọ́dọ̀ ṣojo. Ọ̀pọ̀lọpọ̀ púpọ̀ atẹ́gùn ló ń gbé lọ.
Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ Abọ́sẹ̀dé bẹ́ẹ̀ ṣe pátì, inú mi dùn gidi gan. Torí bó ṣe wà yẹn, ó ń sọ ọ́ lọ́jọ́ kan báyìí nínú court. Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ní òun ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ yín, bóun mọ̀ bóun ṣe lè mú yín. Ó lóun mọ̀ bóun ṣe lè mú yín wálẹ̀. Torí èmi ò mọjọ́ tí 10 years I know sí mọ́mí, èmi ò mọjọ́ tó di ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé daddy, the best daddy all over the world. Torí àwa rí yín, everybody ló ń dúpẹ́ lọ́wọ́ yín, even though kí lorúkọ yìí, Veron, ó tún wá, ó tún jáde, ó tún confirm pé baba Mohbad is a good father. Èmi ò wá mọbi tí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, èmi ò mọbi tó ti sọ pé òun ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ Jòsí o,
Marvelous.
pé òun o kó àti mú yín wálẹ̀ o, pé òun mọ̀ bóun ṣe lè mú yín wálẹ̀ o, pé kinní kan daddy ẹ jọ̀ọ́. Èmi náà mọ̀ pé F9 ló mú lórí ìyẹn. Èmi náà mọ̀.
F9 ló mọ̀.
Tó bá jẹ́ pé torí kinní tó wà nídìí ẹ̀ ni tó fi ń pera ẹ̀ nípìnlẹ̀ ẹ̀ṣẹ̀ ayé yín. Bàbá, ẹ rántí pé ibi tó ti wá, ọ̀dọ̀ kinní ló ti wá, kíná ti ń pè é, ọ̀dọ̀ wòlíì kan báyìí náà ló wà. Ìgbà tí wòlíì kọlù, ṣe mọ̀ pé wòlíì yẹn di aláṣọ pípọ́n, ó di babaláwo.
Tẹ́rí tó ń pa mí lẹ́rìn ni wípé ohun tó ń pa mí lẹ́rìn nínú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí ni pé wọ́n ní òbí, ó ní ìyá, ìyá ò sọ̀rọ̀, ó lẹ́bí, ẹbí ò sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ o.
Likewise ìyàwó náà, bàbá ẹ̀ wà láyé, ìyá ẹ̀ wà láyé, ọmọ wọn ṣòṣì kiri, wọn ò rí nǹkan kan sọ. Ìyẹn ló jọ mí lójú jù nínú ayé. At least tí akègbè àmọ́ ibi tó máa fokùn sí lọ́rùn ẹ̀, tí yóò bá dẹ̀ ń ya màálù ń gbòòrò, ó yẹ ká lè rárá ilé ẹ̀ tó máa fokùn fà á. Ẹ̀ sì ń bímọ.
Bẹ́ẹ̀ sà.
But bó ṣe ya màálù ń ta, kò sẹ́ni tó lè fokùn fà á torí òun ló lórí ẹbí wọn, òní big mummy ìdílé wọn, kò sẹ́ni tó jùlọ ní ìdílé wọn mọ́ torí pé ó ti ní owó dání,
Owó yẹn ló jẹ́ kó di ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ayérayé.
owó ṣẹ́ǹjì tó máa tó ná tán. Níbi ìbọn gbé sí Central Bank, bá Central Bank yẹn máa run torí kò ní àti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, kò ní ìran ibi tó ń lọ.
Daddy, Daddy, àwa náà ti rí, ṣẹ́ rí orí tó bá máa dádé, kì í ṣe bí ọrùn ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn, kì í ṣe bí ọrùn ẹ̀ṣẹ̀ eréke ló ṣe máa rí.
Tí wọ́n ṣiṣẹ́ owó rí ìbéèrè ọ̀gá kò lè fìdí ìgò kan hó. Hello sir, hello ma.
Daddy, àwa ti rí wèé.
Ní ìgbà tí mo ti ń tọ́ àwọn ọmọ mi, ẹ̀yin lọ sọ̀rọ̀ débẹ̀ o, mo ti ń tọ́ Mohbad, mo gba tíṣà fún nínú ilé.
Bẹ́ẹ̀
Tíṣà yẹn wá ń kọ́ Mohbad, ó ń kọ́ Blessing. Ah, mo wá wo bó ṣe ọmọ yẹn wá sọ òyìnbó kan jọ kan. Ah, ṣé ọmọ tí mo bí ló wá ń béèrè béèrè lọ́wọ́ mi pẹ̀lú òyìnbó, mi ò lè dá lóhùn. Wọ́n á ní kí tíṣà wa máa kọ́ èmi àtàwọn ọmọ mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Now mo wá pè ya Mohbad pé Opportunity rèé o, drop out ní ẹ o, o kàwé o, o lè fìdí ìgò kọ́ o, jẹ́ kẹ́ni máa kọ́ ẹ.
bẹ́ẹ̀.
Wọ́n wá lọ dúró sẹ́yìn window, a máa gbọ́ nǹkan tá à ń sọ pé owó lòun máa kà ń tó òun kàwé mọ́. Òun ló yọ ọ́ lẹ̀ fún ẹni kó bọ́ síta kó tiẹ̀ sọ òyìnbó náà. Kò lè fìdí ìgò kọ́ ó.
Níbo ló ti fẹ́ rí ìpilẹ̀ṣẹ̀ olè rí ìpilẹ̀ṣẹ̀ òkùnkùn ayé?
Kò fẹ́ mọ̀, kò kékeré ló fẹ́ mọ̀, kò tẹ̀síwájú, ayé ò tẹ̀síwájú.
Daddy, daddy.
Ó dẹ̀ fẹ́ dúró bí omi adágún. Ìgbà tọ́mọ ẹ̀ ti lówó lọ́wọ́ ló ti palẹ̀ ẹrù ẹ̀ mọ́, ló ń lo 10 days. Ìyá tí ò ní vision, ṣé wọ́n bímọ ńgbà yẹn ni? Wọ́n lo 10 days, 20 days. Ṣé ẹni yẹn ní vision bí tó ń lọ?
Welcome back. Welcome back. We cannot erase that memory, the history between Mohbad's father and Mohbad's mother. We cannot erase that out of the equation. It's always going to be there. The reason for this is what Mohbad's mother said after the last coroner inquest. When she came out, she said, you know, I am the source. I am part of the source of Mohbad's father's life, and I know what to do to pull him down if need be. Don't worry, I know what to do. Mohbad's father thinks that he can disgrace, he can do this, he can do that, but I know what to do. All of this is just Mohbad's mom. That is just our own way of protesting the continuous effort of Mohbad's father to get through justice for his own son. This is all that this is all about, nothing more, nothing less. And one will wonder why. You know, why? Why is there so much anguish for Mohbad's mother on this justice for Mohbad? Like, is there something else she has involved? Like, is there something that she wants to achieve? Like, I don't really get it. I don't really get it. What exactly is going on? What exactly is going on with this woman? Anyway, the thing is this. Mohbad's father said that he had struggled to help Mohbad get educated, that he even got them a private teacher. And having seen how Mohbad and the teacher and all of them, like how Mohbad was extremely making sense in what he does, he decided to improve himself too. He asked the teacher to please teach him. Now, he said he had asked Mohbad's mother to also be part of it. Like, do you want to be part of this? It will be better you are part of this. Learn to speak English, learn to read and write. Mohbad's mother made mockery of it, said that she would rather read or count money, that she's done with school, she's not interested in education. Now she's illiterate, she doesn't know nothing. Like, she cannot read and write. Now, ability to read and write is one thing. The other part is for you to be intelligent enough or willing to learn or unlearn. But from the way I'm looking at Mohbad's mother, she is ignorant and she is a proud, ignorant person. That's the truth of it, because mothers all over the world, their heart is aching. They cannot understand. They cannot even piece it together. Like, what kind of mother is this? Who, in his or her right senses, will embrace the oppressor, embrace that person that is behind the demise of his or her son? Who will do that? Who will do that? Only Mohbad's mom, according to what we've seen, she's the only one capable of this. The only one capable of this foolishness. I have never seen anyone apart from Mohbad's mom doing this stupidity. Mothers all over the world, they are upset about this. They cannot understand why. They cannot understand why. How this is possible. How? How is this possible? What will prompt a human being to go this route? Till today, nobody has an answer.
The only thing we can all conclude upon is, oh, this woman is greedy. She is so greedy. She's only interested in what she can get. And now that it is glaring that money is not forthcoming anymore, nobody's donating to them. They have run through the checks. They thought it was going to be a continuous thing, like, this money is not going to stop. We'll keep collecting it. We'll keep making it. This money, we'll keep chopping it. This is all that they thought about. It never occurred to them that it will come to an end. And now that it has come to an end, they are working, moving around to see how to capture Mohbad's father. You heard what he said. For the benefit of those who did not understand the language that Mohbad's father spoke, he said, I will not be caught. If Mohbad's mother maybe somehow finds a way to catch me, it will be that it is in my dream, meaning in reality, this is not possible. Because the talk that was being peddled around is that Mohbad's father had gone to beg. Yes, that Mohbad's father had gone to beg. Can you believe it? Gone to beg. Can you believe it? Gone to beg Mohbad's mom. And you'll be wondering, to what end? For what? To achieve what? What purpose? Yes. To what end? To gain what? So the man said, no, none of that happened. That even the phone call and all that happened, everything, that it wasn't really what people think it is. But since this group of wicked people plotted ways, you know, ways to get him, they will fail at the end of the day. They will definitely fail. Now, people are encouraging him, telling him, do not even accept any food from anyone, drink from anybody. Make sure that you protect yourself, which is very important. That's it. That's the truth. Protect yourself. Protect yourself, Mohbad's father. That's the talk now. That you need to protect yourself. If you don't, these people, they are ready to do just everything. It doesn't matter how. They are only interested in how to get you down. Because you are the only opposition to that jackpot. Millions that they are seeing in Mohbad's music. So every now and then, they wake up with this nightmare of losing that money. It's all about money. It has never been about anything else. It has always been about what to gain. If not, how can Mohbad's mom come out with her full chest to say, you know what, I don't want any more investigation on the demise of my son. I just want my son to be put under the soil. End of story. I don't want anything. In fact, DNA, let's just forget about it. If not, if she really wants this to be done as it should be done appropriately, why won't she drag Wunmi one morning and say, oh yeah, let's move. Let us move. Let us move now. Let us like take, let's just put an end to this foolishness. Call your mother and your father. Both of them. I'm going to be with Mohbad's father too. Call. Let us both appear wherever they want us to appear. Let's get this DNA thing done once and for all. If you want to have a police officer around, please do. In case you claim or you believe from our claim, or what is it? Is it an allegation that is not true? If you believe that Mohbad's father is going to kidnap this, kidnap that, get someone. Get someone. Get a police officer on ground. Huh? Get a police officer on ground that will help protect. That's it. That will help to protect in case there is anything that you believe will go wrong. Get that done. Make it like now. Let's sort this DNA thing once and for all. Let's end it there. This should not continue. I want my son to be buried. Is that not what she's supposed to be doing as a mother?
That's what she's supposed to do. That's what she's supposed to do. That's what she's supposed to do. That's it. Very important. That's what I believe she's supposed to do. But did she do it? No. What is she saying? What is she telling us? Josie, Josie, that child does not belong to Josie, MOHBAD, and this and that. All that she's working towards is how to get that money like quick. There's nothing she has not done to oppose MOHBAD's father. Nothing. Talk about peddling lies. Talk about peddling lies. There's nothing that they've not done. Peddle lies, lies, lie upon lie. There's nothing they've not done. Wow. Well, MOHBAD's father is standing firm. He must have made mistakes back then, but I can see that he's more confident and he's more vocal, and he knows what and what is required of him to a certain extent. He's learning every day, and he is also beginning to handle social media properly. I believe he has matured. It's not about age now. It's not about age. You see, when you talk about age, you should also talk about experience. There are people who are less the age of MOHBAD's father, but they've gone through certain experiences in life, or they've seen other people go through it and they've learned from it, so they know how to handle. From what I can see now, MOHBAD's father has developed that. Is now, apart from, maybe if he's not speaking in his native language, he has now developed that skill. He knows how to answer questions and what he shouldn't say, how better to express himself, and he's saying it all as it should be said. This is what we are talking about. Suddenly, he has been able to grapple, he has been able to manage, he has been able to succeed in expressing himself so that people will understand what he's saying and also know where we are heading to. That is it. That is it. Unfortunately, Wunmi's parents, they cannot even be talked about because these people are crazy people. If they are not crazy, how can you have a daughter doing this and you cannot say, hey, for the sake of our family, go and get DNA done? Or is that child not for MOHBAD? Please, please get DNA done and put an end to this shenanigan, put an end to this foolishness once and for all. Let us even remove this DNA thing out of it. Please don't destroy your son's future and our own family name. Get this DNA done once and for all. Is that not what it is supposed to be? But is it what it is? No, no, no. Rather, she's just running around, like headless chicken, making a mockery of herself, thinking that she has some people behind her who are pushing her, telling her, don't worry, don't worry, don't worry, we are behind you. They are applauding her in this foolish act. Justice for MOHBAD is important, and we will stand resolute on it, we will stand firm on it without looking back, because we are not for evil. We are not for foolishness. We are not anti-justice. We are for justice, like the real justice. That's what we are for. Because justice for MOHBAD equals justice for humanity. I don't know what you guys think of this one. Drop your comment, like, and share. See you in the next update.